Nǹkan dàrú fún Láńkó ọmọ Dubai onítìátà, àgbo jẹ̀díjẹ̀dí ló ń tà báyìí. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, nítorí tí iṣẹ́ tíátà kò mówó wọlé mọ́, gbajúmọ̀ òṣèré tíátà aláwàdà nni Adéọlá Ṣórẹ̀mí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Láńkó ọmọ Dubai, ti wá iṣẹ́ míì kún iṣẹ́ tíátà, tó sì jẹ́ pé àgbo jẹ̀díjẹ̀dí, àgbo orí fífọ́, àgbo alẹ́, àgbo táífọ́ọ̀dù, àgbo ibà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọkùnrin náà ń tà báyìí. Gẹ́gẹ́ bí Yorùbá Tòótọ́ ṣe gbọ́, nítorí tíṣẹ́ tíátà kò mówó wọlé mọ́, tí wọ́n ló lọ́gbọ́n táwọn gbajúmọ̀ òṣèré tíátà obìnrin tí wọ́n ra ilé àti mọ́tò olówó ńlá dá sí ọ̀rọ̀ ara wọn, tí wọ́n kò sì tún fi bẹ́ẹ̀ pé Láńkó ọmọ Dubai sí fíìmù mọ́, ni wọ́n ló jẹ́ kọkùnrin náà máa ta àgbo jẹ̀díjẹ̀dí báyìí. Nínú ìwádìí wa, èdè àdàmọ̀dì òyìnbó, ìyẹn Pidgin English, ní Láńkó fi sọrúkọ ilé ìtajà àgbo jẹ̀dí rẹ̀ lórúkọ. Orúkọ ọ̀hún sì ni Chop Yansh Chop Yansh, èyí tó túmọ̀ sí jẹ̀díjẹ̀dí ní èdè Yorùbá. Yorùbá Tòótọ́ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Láńkó ọmọ Dubai lórí ìdí tó fi sí ṣọ́ọ̀bù àgbo jẹ̀dí àti bóyá ó ti pa iṣẹ́ tíátà tì, ṣùgbọ́n tí kò fèsì sí àtẹ̀jíṣẹ́ wa lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.